Lẹ́yìn Awólọ́wọ̀, Tinubu nílẹ̀ Yorùbá. Yorùbá tó bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ẹni kó jáde kó wá sọ fún wa. Sáwọn àgbàlagbà Yorùbá tán ní ẹ̀yìn Ìgbò ní ká lọ tò sí, sáwọn yẹn ní Yorùbá? Sáwọn àgbà Yorùbá náà ń pè àwọn yẹn, àbí àwọn àgbà kàntányàn, àbáwọn afẹ́nifẹ́ bí tán sọ̀rọ̀ àwọn ọ̀dà afẹ́nifẹ́ rẹ̀? Awólọ́wọ̀ ṣe lẹ́yìn 30 years, Abíọ́lá ṣe, ó tún wá kun eléyìí. Ìkíní kẹ̀bẹ́, ìkejì kẹ̀bẹ́, ẹlẹ́ẹ̀kẹta àjẹjẹ tán ni àdèmàjẹlé kò dẹ̀ ní hun wá láṣẹ Èdùmàrè. Àwọn alálẹ̀ Yorùbá wọn ò ní jẹ́ kó hun Yorùbá lélẹ́yìí, kò sì ní kú sásọ̀rọ̀ kó yóò lọ, yóò padà láyọ̀ àtàláfíà. Báwọn kan ṣe ń gbàdúrà òdì làwa náà ń gba tiwa pé irọ́ Olúwa, ìwọ tó dójú tì wọ́n ní February 25, ó tún dójú tì wọ́n ní May 29. Orúkọ mi ni Bishop Ọ̀mọ̀wé Stephen Babatunde Victor Adegbite, alága gbogbogbò fún gbogbo ọmọ onígbàgbọ́ àti ẹbí onígbàgbọ́ nípínlẹ̀ Èkó. Aṣíwájú òun ṣe ẹni tó nílò láti gbówó fún mi kí n tó dúró tì í, torí pé mo ti mọ̀ ó ti lé lọ́gbọ̀n ọdún báyìí. Ó dẹ̀ ṣiṣẹ́ dáadáa nípínlẹ̀ Èkó. Gbogbo àwọn iléèwé wa 13 ló dá padà fún ìjọ Ọlọ́run nígbà tó wà ní gómìnà. Lẹ́yìn tó ṣe léyìí tán, ó gbé ètò sílẹ̀ láti rí pé àwọn ọmọ onígbàgbọ́, àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n lọ sílẹ̀ mímọ́ lọ́fẹ̀ẹ́. Lẹ́yìn tó ṣe léyìí tán, gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́ lórí ìwòsàn, tí wọ́n ń ṣàìsàn, ló ń fún ní owó láti lọ tọ́jú ara wọn nílùú òkè. Ọjọ́ kan wà tí mo gba mílíọ̀nù 2 ta fún ìyàwó bíṣọ̀bù kan tó sick nígbà yẹn, tá yóò ṣàìsàn, ó dẹ̀ lọ sí India, ó dẹ̀ padà. Tó gbogbo àwọn nǹkan báyìí àti gbogbo àwọn tó kó síjọba nígbà tó jẹ́ gómìnà l'Ékòó, àwọn tó wà pẹ̀lú ìjọba Tinubu nígbà tó wà l'Ékòó ní Kìrìsìtẹ́nì, wọ́n pọ̀ ju Muslim lọ. Ẹni tó bá mọṣẹ́ ni Tinubu máa gbéṣẹ́ fún, kò ń fi ẹjọ́ ṣègbè. Àwọn nǹkan yìí làwa rí tá a fi mọ̀ wípé eléyìí tó bá ní oore ọ̀fẹ́ láti di ààrẹ, n tó ṣe nípínlẹ̀ Èkó débi tí ìpínlẹ̀ Èkó dé lénìí, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá sì mọ̀ wípé ìpínlẹ̀ Èkó yàtọ̀ láti 99 sí àsìkò tá a wà yìí, ó yẹ kó mọ̀ wípé ẹni tí Ọlọ́run yàn, àkàndá ẹ̀dá, òun ni Bọ́lá Tinubu. Ìdí nìyí tá a fi gbàgbọ́ wípé ó yẹ ká fúnrú ẹni bẹ́ẹ̀ látìlẹ́yìn. Àsìkò pé ó ti da omi síwájú lásìkò ìdìbò yẹn, ó wá tẹlẹ̀ tútù, bọ́rọ̀ ẹ ṣe rí nìyẹn. Ìjọba tó dé yìí, torí kò ṣe pé ìjọba tó ń bọ̀, ìjọba tó dé yìí ó ti dé. Ìjọba tó máa tu onílé àtàlejò lára ni. Ìjọba tó máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ènìyàn ni wọ́n, àti wípé wọ́n ní àǹfààní láti jọmọ orílẹ̀-èdè yìí lásìkò yìí, torí pé nǹkan máa yí padà sí rere. Gbogbo àwọn ọmọ wa tó ń jápa, tó ń sá lọ, wọ́n máa sá padà wálé, torí bí tó ń sá lọ lọ́hùn, ìyà ló ń bẹ ńbẹ̀. Ojú ò gbọdọ̀ sọ ohun tí ẹnu ò gbọdọ̀ sọ tójú rí nílùú òyìnbó. Ibi táwa ń lọ gbogbo ìgbà ni, a sì mọ ohun tójú wọn rí ńbẹ̀. O ò lè lọ bá wọn kán mú $100 àbí $200 kan fún ẹ, torí pé àwọn kò tí ì mọ ibi tí wọ́n ti rí èyí tí wọ́n máa ná lọ́sẹ̀ yẹn. Ṣùgbọ́n lórílẹ̀-èdè wa, n tá a bá rà ń bí àwa la ní nǹkan wa. Bó bá kọ́lé, ìwọ ló ní ilé rẹ, tó bá ra mọ́tò, ìwọ ló ra mọ́tò rẹ. Ṣùgbọ́n lọ́hùn, wọ́n yáwó ra mọ́tò ni, wọ́n yáwó kọ́lé ni, aṣọ tán wọ̀ wọ́n yáwó rà ni. Tí olúwo sanwó tí ó fi kú ni. Nígbà Nàìjíríà bá wá dáa, tí náírà wá, tí dọ́là lọ tó wálẹ̀, tí náírà lọ sókè, ta ni ò ní padà wálé? Àjò ò dàbí ilé, ilé sì làbọ̀ sinmi oko. So gbogbo àwọn ọmọ wa tó ń bẹ lọ́hùn, wọ́n á wálé, iṣẹ́ máa wà, àǹfààní á wà, oríṣiríṣi àǹfààní ló máa wà fáwọn ọmọ wa láti ṣiṣẹ́, tọ́lọ́run á dẹ̀ gbà fún wa. Lẹ́yìn ọdún kan, àwọn ọmọ Nàìjíríà rí yàtọ̀ sí rere pé ìjọba eléyìí ṣe ìjọba tó kàn máa wò bí dundee, ìjọba tó máa ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ ní. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Tinubu, Kó mọ̀ pé òun ò ní sùn o, lórí nǹkan kò ń sùn. Ó lè pè ẹ́ nígbàkigbà tó bá ti mọ̀ pé o fẹ́ bá ṣiṣẹ́, ya palẹ̀rù ẹ mọ́, kó múra dáadáa, kó wọ ṣòkòtò ẹ gírí, kó sì sọ wípé o fẹ́ ṣiṣẹ́ ni o, kò ṣe pé o fẹ́ lọ jókòó sí Àbújá kó máa kówó o. Iṣẹ́ lòògùn ìṣẹ́ o. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó díje dipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ sọ ẹni tó lókun tó Tinubu nù wọn. Èèyàn mélòó nínú wọn ló lọ sí gbogbo ìpínlẹ̀ ní orílẹ̀-èdè yìí bí Tinubu ṣe ṣe? Ǹjẹ́ mọ̀ pé ẹ̀mẹ́ta ló ṣe? Ó ṣe ńgbà tán fẹ́ ṣe ìdìbò abẹ́lé kán tó bẹ̀rẹ̀. Lẹ́yìn tó parí ìdìbò abẹ́lé tán, ó tún wá ń lọ káàkiri, lọ bá àwọn ọba, lọ bá jòyè, lọ bá àwọn ọ̀tọ̀kùlúùlú láti bá wọn jíròrò kó tó di pé ó wá bẹ̀rẹ̀ ìpolongo ìdìbò lẹ́lẹ́kẹta. Ó dẹ̀ tún lọ sí gbogbo ẹ̀, kò wá ń ṣe ẹyọ kan o, kò ṣègbà kan ló lọ sáwọn ìpínlẹ̀ míì, ó lọ sí ìpínlẹ̀ míì lẹ́ẹ̀mẹ́ta. So ìyẹn lẹ fi máa mọ̀ wípé Ọlọ́run ló fún ní okun àtagbára yẹn. Gbogbo tẹ́nikẹ́ni bá rí lára rẹ̀ tó ń sọ pé eléyìí, ẹnìkan bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó ṣàìsàn. Mo béèrè lọ́wọ́ wa, ìwọ tó ń wò mí, ṣé kò ṣàìsàn lára tiẹ̀? Ìbọn Ọlọ́run ló ń dáàbò bo gbogbo wa. Ṣé bọ́n ní Buhari máa kú sórí oyè? Buhari dàbí ẹja tán bá mú jáde nínú omi, kò dẹ̀ kú, ọdún 8 dẹ̀ ti pé. So gbogbo yẹn àhesọ, àrí nǹkan sọ ní gbogbo èyí tí wọ́n ń wí yẹn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mọ̀ wípé ọsàn tó bá pọ́n, ó gbọ́dọ̀ gbà kùmọ̀, kùmọ̀ yẹn ni aṣíwájú ń gbà. Ṣùgbọ́n bó ṣe ń gbà yẹn ló fi ń sanra. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí ẹ̀ wà o. Ìgbà tọ́lọ́run bá dẹ̀ ló máa parí iṣẹ́, ló máa parí ẹ̀. Ẹ̀dá kankan ò lè rí pa, ẹ̀dá ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Gbogbo wa lórílẹ̀‐èdè yìí là ń ṣàìsàn, gbogbo wa la nílò ìwòsàn. So pé ẹnìkan ṣàìsàn yẹn kò ń ṣe ibú, àrùn gbajúmọ̀ ló ṣe gbogbo wa. So bí yẹn ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n èmi gbàgbọ́ wípé Ọlọ́run tí ó lò tó fi ṣe gbogbo campaign yẹn, wàhálà campaign ò tó ti ìjọba o, ó yẹ ká mọ̀ yẹn o. Torí tó bá jẹ́ president, òun kọ́ ló máa wà ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ọwọ́, òun kọ́ ló wà níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀nà, òun kọ́ ló wà níbi tí wọ́n ti ń ṣe ìtọ́jú ènìyàn. Àwọn tó máa wà ń bẹ̀ ti wà tí ẹ ní láti máa rí pé àkóso yẹn ń lọ dáadáa. Àwọn mínísítà ni ó ṣiṣẹ́, èyí tó yẹ kó ń wo tán ṣe, kó dẹ̀ fọwọ́ sí, eléyìí làwa ó ṣe, eléyìí làwa ó ṣe, eléyìí làwa ó ṣe. Àwọn tó máa ń rí pé wọ́n ṣe dáadáa, wọ́n tó ti wà lọ́tọ̀. Àwọn tó máa máa ràn án lọ́wọ́, wọ́n tún wà, PA máa wà, SA máa wà. So nígbà tó ti dàrẹ́ sí, wàhálà ẹ ti dínkù. Lágbára Ọlọ́run, á dẹ̀ ṣàṣeyọrí. Ẹ lọ fọkàn balẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Lágbára Ọlọ́run, Aṣíwájú Bọ́lá Tinubu kò lè sọ gbogbo wa di Mùsùlùmí. Kò dẹ̀ sí ààrẹ kankan lórílẹ̀‐èdè tó lè sọ gbogbo àwọn tó ń bẹ lórílẹ̀‐èdè náà di Kìrìsìtẹ́nì. Ọlọ́run tó dá wa ní ẹ̀sìn méjèèjì, ó mọ̀dí tó fi dá wa. Ṣé bí bàbá kan náà ló jọ bí àwọn méjèèjì, ìyá wọn ló yàtọ̀. Nígbà tó bá rí bẹ́ẹ̀ yẹn, nígbà tá a bá déwájú Ọlọ́run, Ọlọ́run ó mọ èyí tó bá ń sin òun. Ẹni ó bá lòun jó nígbàgbọ́ tó bá ń hùwà burúkú, ọ̀run àpáàdì ló ń lọ. Béèyàn bá dẹ̀ gbé Kúránì lọ́wọ́ tó fi ń ṣe bí, ọ̀run àwọn àpáàdì ló ń lọ, kò lè lọ àlùjánà. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ń bí, ohun tá à ń sọ fáwọn èèyàn ni wípé àwa wọnú ara wa ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìyá ìyá tèmi Mùsùlùmí ni o, mo sì lórúkọ Mùsùlùmí. Tí n bá délùú wa lọ́yọ̀ọ́, orúkọ Mùsùlùmí náà máa pè mí, wọ́n dẹ̀ máa kí mi bá ṣe ń kíra wa. Ṣùgbọ́n èyí ò sọ pé bíṣọ̀bù kọ́ ni mí o. Mo kọ́kọ́ gbààwẹ̀ Ramadan nígbà mo pọ́ ọmọ ọdún 12 kó tó di pé mo bẹ̀rẹ̀ sí gbààwẹ̀ ti Christian. Èmi ò mọ̀ pé Ọlọ́run palẹ̀ mi mọ́ fún iṣẹ́ ńlá tó fẹ́ gbélé mi lọ́wọ́ ni. Nítorí náà, ìwà Tinubu ń ṣe wà ẹni tó máa sọ pé gbogbo wa gbọ́dọ̀ di Mùsùlùmí. Fún kíni? Ìyàwó Tinubu, ebi pásítọ̀, ebi pásítọ̀ látọdún mélòó? Ìjọ tán dẹ̀ sọ di pásítọ̀, Tinubu wà ń bẹ̀. Ó wọnú Redemption Camp, wọ́n jọ ṣèsìn ni. Nígbà tó wà ń gómìnà, a máa ń ṣèsìn kan ní ìpínlẹ̀ Èkó, gbogbo ẹgbẹ́ onígbàgbọ́, à ń pè ní IDDS. Ọdún 8 tó fi wà ń jọba, kò sọ́dún kan tí ò wá bẹ̀rẹ̀. Inú church la dẹ̀ ń ṣe, a kì í ṣe níta gbangba, a dẹ̀ ń ṣe mọ́ṣáláṣí.
Òun ló tún wá dá ètò lẹ̀ tó jẹ́ pé ẹ̀kan lọ́dún ní Sunday àkọ́kọ́ nínú ọdún, gbogbo ìpínlẹ̀ Èkó ló ń kó jọ, tá à ń gbàdúrà, tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò onígbàgbọ́ ni, kò ń ṣètò mùsùlùmí. Ètò yẹn ti wá gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ báyìí, àti wá sọ di ńlá, ó ti di gé araba. Inú sitting room ẹ̀ láti bẹ̀rẹ̀ ní Ìkẹjà State House, àbí ní Èkó ní State House. Ẹni tó bá wá ń ṣe irú yẹn, tó ń pe bàbá Adébóyè lọ́dọọdún kó wá wàásù, kó wá gbàdúrà fún wa ká tó bẹ̀rẹ̀ ọdún, nígbò bá wá di ààrẹ ní ó wá ní kí gbogbo wa fẹ́ di mùsùlùmí. Yàtọ̀ fẹ́lẹ̀ nínú ilé Tinubu, tá bá dìbò, Kìrìsìtẹ́nì ni ó wọlé ńbẹ̀, torí pé àtàntí Rẹ̀mí àti gbogbo àwọn ọmọ Kìrìsìtẹ́nì ni wọ́n, yàtọ̀ fọ́mọ ẹyọ kan. So méjì ni Tinubu ní, àwa láàrin gbogbo ètò kù ńbẹ̀. So ìdí nìyí tá a fi sọ fáwọn èèyàn pé ẹ fọkàn yín balẹ̀. Ẹni ó bá súnmọ́ Tinubu á mọ̀ pé bàbá gbogbo ayé ni. Òun ò tiẹ̀ ráyè wàhálà kankan, jàgídíjàgan pa ẹ̀sìn kò sí lọ́kàn rẹ̀, kò dẹ̀ rò, kò ríro rí fúnjọ́ kan láti sọ wípé gbogbo orílẹ̀-èdè wa máa di mùsùlùmí. Lábúlé ibo náà ti ṣe yẹn? Ṣé tó bá ní ká di, ṣé mi ó tẹ̀lé láti lọ di mùsùlùmí? Ìyẹn ò ṣeé ṣe náà. So ẹ jẹ́ kí gbogbo wa ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já lọ dàmí lákaná, ká fọkàn balẹ̀, ká gbàdúrà fàṣeyọrí rẹ̀. Ṣùgbọ́n ètò débẹ̀ yìí, tẹnitẹni o, tàkísà ní tààtàn, tó bá sì do ní ẹ̀yà mọ́ra wa o. Ọmọ tiwa ni, ọmọ ẹni ò sì lè ṣe díbẹ̀ bẹ̀rẹ̀ ká wá lọ fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tọmọ ẹni bá sì da ẹ̀jẹ̀ á wí. Lẹ́yìn Awólọ́wọ̀, Tinubu nílẹ̀ Yorùbá. Yorùbá tó bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ẹni kó jáde kó wá sọ fún wa. Sáwọn àgbàlagbà Yorùbá tán ní ẹ̀yìn Ìgbò ní ká lọ tò sí, sáwọn yẹn ní Yorùbá? Sáwọn àgbà Yorùbá náà ń pè àwọn yẹn, àbí àwọn àgbà kàntányàn, àbáwọn afẹ́nifẹ́ bí tán sọ̀rọ̀ àwọn dá fẹ́nifẹ́re? Ṣé wọ́n ṣe pè fún Yorùbá ni? Awólọ́wọ̀ ṣe lẹ́yìn 30 years, Abíọ́lá ṣe, ó tún wá kan eléyìí. Ìkíní kẹ̀bẹ́, ìkejì kẹ̀bẹ́, ẹlẹ́ẹ̀kẹta àjẹjẹ tán ni. Àdẹ̀májẹlé kò dẹ̀ ní hun wá láṣẹ Èdùmàrè. Àwọn alálẹ̀ Yorùbá wọn ò ní jẹ́ kó hun Yorùbá lélẹ́yìí, kò sì ní kú sásọ̀rọ̀ kó yóò lọ, yóò padà láyọ̀ àtàláfíà, yóò sì ṣàṣeyọrí lójú ayé àwọn ọlọ̀tẹ̀, àwọn lójú ó tì, torí pójú ò ní tẹni tó bá tanná o, òṣìkà tó bá paná ó nìkan lójú ó tì àtàwọn ọ̀ràn yìí lágbára Ọlọ́run. Ọlọ́run ló gbẹ̀tọ́ ilé fún Yorùbá o. Gbogbo ọmọ Yorùbá tòótọ́ ló gbọ́dọ̀ dìde láti tì lẹ́yìn, ló gbọ́dọ̀ máa gbàdúrà pé kó ṣàṣeyọrí, kílẹ̀ Yorùbá ó dáa. Kò ní padà dé ká tún wá ráwọn ọ̀nà tí ò dá ńlẹ̀ Yorùbá mọ́. Awólọ́wọ̀ ò ṣe bẹ́ẹ̀. Nígbà ó wà ní premier, gbogbo abúlé, gbogbo gbèríko ló tún ṣe, gbogbo farm settlement, gbogbo ẹ̀ làwa gbọ́njú mọ́, kó tó di pé àwọn ẹni bí dé tán ba gbogbo ẹ̀ jẹ́ torí ìjẹkújẹ. Àdẹ̀rí nǹkan tán dà náà lẹ́yìn ẹ̀ o. Wọ́n á ní ẹnìkan wọ́n á ṣàbòsí. Kò sí yóò ṣe Tinubu o, á ṣe Èdùmàrè. Àwa ti ṣetán láti rí i pé ọjọ́ yẹn ọjọ́ ayọ̀, ọjọ́ àlàáfíà, ọjọ́ ìlọsíwájú, ìbẹ̀rẹ̀ ohun rere ọ̀tun ló dé bá orílẹ̀-èdè Nàìjíríà láti May 29. Àádẹ́rẹ́ wípé gbogbo àwọn tó ń gbàdúrà òdì pé ìjọ yẹn wàhálà máa wà ń lù, kò ní sí bò, kò ní sí kinní kan, Ọlọ́run ti jù wọ́n lọ báyìí. Wọ́n là ní dìbò àti dìbò, wọ́n ní kò ní wọlé, ó ti wọlé. Àdúrà tó ń gbà sí ni wípé May 29 ò tún ní wáyé. Èmi wá sọ fún wọn pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, May 29 á wáyé o. Á dẹ̀ tù wá lára, á tù gbà, á dẹ̀ tún tùṣẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ó wà lórí May 29, kò ní sí wàhálà ńjọ́ yẹn, kò ní sí May 28, kò ní sí 27, kò ní sí ní 30. Á dẹ̀ tún wọnú jù pẹ̀lú agbára ọ̀tun. Gbogbo ètò tó yẹ ká dẹ̀ ṣe la ti ń ṣe lọ́wọ́. Báwọn kan ṣe ń gbàdúrà òdì làwa náà ń gba tiwa pé irọ́, Olúwa, ìwọ tó dójú tì wọ́n ní February 25, ó tún dójú tì wọ́n ní May 29. Gbogbo wọn tó bá dẹ̀ jókòó sí kọ̀rọ̀ tán láwọn ò ní kí ààrẹ tuntun pópó oríire, wọ́n ń tanra wọn jẹ ní òfútù fẹ́ tí àṣà tí ò ní kánú ni. Bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ kí, Ọlọ́run ti kí, àwọn olórí ìlú ti kí, so ẹ kí ẹ fi sápò ara yín, ẹ̀yin lójú ń tì, ẹ̀yin lẹ́ ń tanra yín jẹ. Ọlọ́run ò dójú tì í.
So pé ìgbà tó lọ ń sọ̀yàn dọ̀bà olóòní, ẹ má kì í ṣé yìí yẹn wá kúrò lára ẹ ni. Ẹ̀gàn ò sì sọ pé kóyin ó má dùn o, oyin ti ládùn tẹ́lẹ̀, ṣùgbọ́n ojú ẹni bá fẹ́ là, ó di dandan kó rí ìyọnu. Èyí ni gbogbo ìta ń rí ní agbára Ọlọ́run. Ipò tán ní ká ṣe iṣẹ́ tán fẹ́ ká ṣe, á ṣe ń bẹ̀, á dẹ̀ ṣàṣeyọrí. Ṣùgbọ́n àwa ní bẹ́nikẹ́ni jà o, ìyẹn la fẹ́ káwọn èèyàn mọ̀. A ní nìkan pa ẹnikẹ́ni o, a ní kẹ́nikẹ́ni kó rìn lọ. Àdúrà la máa fi gbà fún wọn wípé bàbá dáríjì wọn, torí pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Kọ́ ló ń falágbára wọn sùúrù, ṣùgbọ́n kọ́ ló ń jẹ́ káwa máa ṣàṣeyọrí, kójú ó má tì wá, kọ́dà rere ó má dá wa, kárí bá ti ṣe, kárọ̀ náà gbé gbà, ká má jẹgun kẹ́yìn ẹran, ká má làkísà kẹ́yìn aṣọ, ká má la eré kọ́yìn ilé. Ìgbẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa kó dájò wúrọ̀ wa lọ, ká ṣàṣeyọrí lórílẹ̀‐èdè yìí, kí ti Yorùbá kó má já sásán. Ìgbà àkọ́kọ́ rèé tọmọ Yorùbá ó débẹ̀, a lè sọ gbogbo ẹnu wa torí nǹkan tí a ti fojú wa rí. Yorùbá ní tọmọdé ò bá bá tàn, yóò bá àrọ́bá, àrọ́bá sì ni bàbá tàn. Àwọn nǹkan tá a wá rí wá sọ fún wa ní tòótọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn Yorùbá, wọn ṣe Yorùbá, ọmọ bòmíì ni wọn. Ẹni ó bá jẹ́ Yorùbá yóò sòdodo, yóò sì dúró di òtítọ́, kò ní jẹ́ aládàáni kan jẹ, kò ní jẹ́ kẹ́ni má ní, kò ní jẹ́ òun nìkan. Kí ló dé? Ẹnì kejì àwàdé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́ jànmọ́. Ẹ jẹ́ kí a ronú sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá káàárọ̀ òjíire. Àbọ̀ mi rèé o, ire. Ìmọ̀ràn tí màá fún àwọn ọmọ wa tí wọ́n fẹ́ tàn jẹ ṣùgbọ́n tọ́lọ́run ò gbà fún wọn, ò ní wípé tó bá dọjọ́ ọ̀la, kán má gbégbé orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ torí jìbìtì. Àwọn tó ń bá tayò yẹn, wọ́n gbọ́n jù wọ́n lọ. Nígbà tí ìbò presidential parí ìpínlẹ̀ Èkó àti gbogbo Nàìjíríà, lójú wọn ṣẹ̀ṣẹ̀ là. Àwọn náà wá rí pé ah, kòtò rèé, Jésù gégélé rèé, ẹ má jẹ́ arọ́ sínú kòtò yìí. Àwọn yẹn wá tàn wá jẹ ní, àwọn náà dá hẹ́ńtà sílẹ̀. Tinubu dẹ̀ ní tájẹ̀tì wọn, Ọlọ́run ni ò gbà fún wọn. Sógbà tán tó padà dé tán láwọn fẹ́ gbà pínlẹ̀ Èkó mọ́ wa lọ́wọ́ tipátipá lọ, àá kì í jẹ́ bàbá àtọmọ kọ́mọ̀ làálàá. Ìyẹn la fi fi hàn wọ́n wípé nǹkan ju nǹkan lọ, tẹ́nítẹ́ní tàkítà ní tààtàn. Lẹ́yìn tá a ti ṣe léyìí tán, tọ́lọ́run ti bá wa ṣe, tí gómìnà wa Babájídé Olúṣọlá Àdúràgbèmí Sanwó-Olú ti padà, táṣíwájú ti ń bẹ l'Àbújá, ẹni wọ́n bá nà lára ń ta o, àjàmọ́ o, gbogbo aṣọ ọjà tiwa àti fàyà n tá a ṣe nísìn àtàwọn ọmọ wa ni pé ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ ká máa rìn pẹ̀lú Ọlọ́run, ẹ jẹ́ ká hùwà ìrẹ̀lẹ̀. Ní tí ìjọba bá ní ká ṣe, ẹ jẹ́ ká ṣe é. Ṣùgbọ́n ẹni tí ò bá níwèé ilẹ̀ ní ilé tó ń kọ́, wọ́n wọlé rẹ̀ o. Ẹni tí ò bá gba ìwé fún mọ́tò rẹ̀ tàbí tó bá gba one way, wọ́n ó mú o. Torí àwọn ibi tá à ń lọ, tá à ń sọ pé wọ́n ń ṣe dáadáa, tí a bá rí àwọn ọbẹ̀ yẹn, òpópó mọ́kàmọ́ roro, àwọn kan gbálẹ̀ ẹbẹ̀ ni o. Tí wọn ò bá gbálẹ̀ ẹbẹ̀, yóò dọ̀tí ju ibòmíì lọ o. Nítorí náà, gbogbo ẹ̀yin ọmọ wa, àsìkò tẹ́ ṣoríire la dé yìí, àsìkò tí iṣẹ́ wà fún yín la wà yìí. Iṣẹ́ pọ̀, ẹnì kò dẹ̀ lè ṣiṣẹ́ èèyàn méjì, àpọ́nlé four man. So gbogbo yín pátápátá lẹ́ ṣàṣeyọrí níjọba tó ń bọ̀ yìí. Gbogbo yín lọ́nà yín á dáa, gbogbo yín lẹ́ lọ síbi tó ga. Gbogbo àwọn abínúkú yín lọ, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ wọn, Ọlọ́run á wá déṣẹ́ yín ládé, kò dẹ̀ ní fi yín pa wá lẹ́kún, kò ní fàwa náà pa yín lẹ́kún. Kò sẹ́ni tó máa kú rèwerèwe nú gbogbo wa. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká máa gbàdúrà fàṣíwájú, ká gbàdúrà fún gbogbo àwọn tí yóò bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà, gbogbo àwọn ìsọmọgbè, àwọn tí ó máa ràn lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àdúrà wọ́n gbà, a ò dẹ̀ ní ṣe lásán o. Ṣùgbọ́n ẹ má fòjò pòjó o, ẹ má fòjò pòjó mi. Wọ́n bá bí wípé ta ló ń sọ̀rọ̀, Babátúndé ni o. Èmi lọ́ máa sú onímọ̀lẹ́ Ògún, adagbádá ńlá bọmọ ẹranko lóko. Àwa lọ́mọ ìjà ọ̀tán ẹ̀rín láàárín, àwa lọ́mọ bá ní gbé làámọ̀ sí ẹni èèyàn ògbókèrè níyì. Àwa kan náà ní Yẹ̀rú Ọlọ́fàmọ́jọ̀ Ọlálọ́mí ọmọ Abisùjó kọ jàkànjàkàn tán jà lọ́fà lọ́jọ́ sí sójú ebò sójú poro tó lóko bá síbẹ̀ tá a bá là wọ́n ẹjá fèyí tó kú lẹ̀ ó dìkọ̀ bí ọjọ́ wọ̀.